Yo, Oscar Badu. Ọmọ yẹn jẹ́ follow. Ọmọ kan ti dẹni tó fà gbóyò gbóyò. Whatever happened to her, I don't know, I don't know. Papa God help me against tomorrow because I don't want to think about my sorrow, yeah. Amaka ti dẹni tó fà gbóyò gbóyò. Whatever happened to her, I don't know, I don't know. Papa God help me against tomorrow because I don't want to think about my sorrow, yeah. Amaka ti dẹni tó fà gbóyò gbóyò. Whatever happened to her, I don't know, I don't know. Papa God help me against tomorrow because I don't want to think about my sorrow, yeah. Ah, ẹ máa wọ Sister Amaka, wọn pásọ church wa. Tàbá gbàdúrà tó máa tó ní ká padà wá. Ó máa máa sọ fún wa gbogbo prophecy máa sọ nígbà yẹn pé ọmọ ológo yẹn dẹ̀ ṣe máa tún padà wá. Ó máa sọ fún wa pé ṣàmọ̀ pé nítorí gbogbo wa ní Jésù Kristi fi kú, ṣùgbọ́n ṣèlérí fún wa pé ó ṣe máa padà wá. Unbelievable ló jẹ́ parí Sister Amaka tó yóò gbọ́ fún wa lẹ́yìn church. Àpé gbogbo ọjọ́ kó dá tún pé daddy church. Nígbà tí matter yẹn strong láti pé Mr. George. Àgbàdúrà gidi gan nígbà yẹn pé anybody tó bá lọ́wọ́ nínú matter yẹn tí kò bá lọ já ọkọ̀ ló wà bọ́ wa ṣèdájọ́ kó bá wa judge. Nígbà tó yà láwọn kọ́ bá lọ dodge. Ká tó wí ká tó fọ́, àwọn kan tí fẹ́ máa ṣe bí ànìdìn. Pásọ̀ tó gbàdúrà gidi gan nígbà yẹn pé anybody tó bá lọ lọ́wọ́ nínú matter yẹn tí kò bá lọ jáwọ́ pé máa kọ́ dé nínú yọ̀. Ká tó wí ká tó fọ́, ọ̀rọ̀ wa ti padà dá ọ. So inú story Sister Amaka lolúwa Olúwa ti kọ́kọ́ búyọ. Sórí kékeré ni mo fi gbàdúrà sọlọ́run Sátúrà mọ́ni kó jẹ́ kí mi náà rọ̀rọ̀ lọ. Kó gbà mí lọ́wọ́ àwọn tó sọ fún mi pé àwọn jù mí lọ. Lóòótọ́ ni pé brother ìsíwájú mi bẹ̀rẹ̀, ṣùgbọ́n tẹ bá lọ gbọ́ story mi, máa mọ̀ pé mi náà ó kẹ̀rẹ̀. Mo tẹ pamọ́ struggle kí mi náà tó dàbí lion nínú jungle. Mo fẹ́ kó lówó gba ẹ̀rọ mi pẹ̀lú muscle. Mo tẹ pamọ́ struggle gidi gan nítorí pé mo fẹ́ kọ́run mi gùn bíi ti nozzle. But thank God say I no fall any shot wey I kick now, ọmọ na go ball. Rap mi láti láyé títí dán ọ̀nà rẹ̀ tún ń gbọ̀n. Ẹ fi wọ́n sílẹ̀ kọ́dẹ̀ tún máa ṣàbòsí ń sìn. Ojú yín lọ́lọ́run Sátúrà mọ́ni máa gbé mi sókè. Ó dẹ̀ dá mi lójú pé Olúwa tèmi lèmi ń sìn. Ìgbà tí wọ́n dẹ̀ máa tó fún mi, ìgbà tí blessing mi bá máa dé, kọ́ máa lọ tún lọ fún mi ọ̀gá conductor. Ìgbà àwọn èèyàn dẹ̀ tún máa sọ fún mi lórí Facebook, lórí Twitter pé tó bá ti gbọ́ rap mi ṣe làwọn kan máa ń dọ̀. Ṣára sáwọn tó dẹ̀ tún fi mí sí mentor. Skabadu ọmọ ẹ̀yà jẹ́ follow lómi dísẹ̀ gbéra ọmọ ẹ̀yà jẹ́ follow. Ṣára Sọlá dì, ṣára sí Baro, ṣára sí Rẹ́mi Alága ìbílẹ̀, ṣára sí Davido, ṣára sí Wizkid, ṣára sáwọn tèmi lábẹ́òkúta, àwọn tó dẹ̀ tún máa rí mi tí wọ́n kì í fi mí pa. Ṣára Sátúrà mọ́ni ọba òkè. Ó dẹ̀ dá mi lójú pé mi ṣì máa dókè, mi ṣì máa bá wọn dókè, máa bá wọn rò pẹ̀lú Davido ọmọ Adeleke. Oscar Badu ọmọ ẹ̀yà jẹ́ follow. Ibi yahoo boy bí tọ́lọ́pàá bá mọ̀ wá jẹ́. Ibi yahoo boy bí èmi tún máa fowó ta. Ibi yahoo boy bí mo lọ mo bọ̀ mo bọ̀ wọn. Ibi yahoo boy bí ẹni jalè ṣàlè bọ̀. Ibi yahoo boy bí tọ́lọ́pàá bá mọ̀ wá jẹ́. Ibi yahoo boy bí èmi tún máa fowó ta ká follow lómi sẹ̀ gbéra ọmọ ẹ̀yà jẹ́.